Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Kábíyèsí mà ti ránṣẹ́ sí gbogbo àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n ṣera wọn lọ́kàn o, kí wọ́n sì pawọ́pọ̀ láti ṣàtìlẹ́yìn fún ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ọmọ Yorùbá àti ọ̀kan lára wa ni ó ń ṣe. Ǹjẹ́ níbo ni àròlé Oòduà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, ló ti sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣayẹyẹ Ọmọlúàbí Day, èyí tí ẹgbẹ́ Yorùbá Council Worldwide lábẹ́ Ààrẹ Dọ̀tun Hasan tó ń ṣagbátẹrù ẹ̀, èyí táyẹyẹ náà wáyé láàfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ìní kábíyèsí ti sọ̀rọ̀ yìí. Nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀ lórí àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n ń sọ wípé àfi kí Yorùbá kúrò lára Nàìjíríà lọ́nà àbáyọ, kí wọ́n lọ dá orílẹ̀-èdè tiwọn sílẹ̀, ó ní kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló máa ń sọ̀rọ̀ pé Yorùbá kan wà ní ìṣọ̀kan báyìí ló lè ṣàǹfààní o. Ó ní gbogbo èyí tí àwọn ajìjàǹgbara kan tó lọ ń kọlu ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn government secretariat, lágbègbè Agodi ní ìlú Ìbàdàn, ó lélẹ́yìí kò bójúmu. Ó ní kì í ṣe ìwà ọmọlúàbí rárá. Ó ní láti ilẹ̀ gbogbo ayé ló mọ ìran Yorùbá pọ̀ ọmọlúàbí ni wọ́n, èyí ni wọ́n sì fi ya Yorùbá sọ́tọ̀ tí wọ́n mọ̀ pé Yorùbá kì í ṣe oníjàgídíjàgan. Ṣùgbọ́n ó ní ọ̀nà táwọn ajìjàǹgbara fòmìnira kan tí wọ́n ń gbà jàjàǹgbara wọn báyìí, pàápàá àwọn tó lọ kọlù lé àwọn òṣìṣẹ́ ìjọba nìbàdàn tí wọ́n ń gbégbà, ó ló tako ìwà ọmọlúàbí, ó jẹ́ nǹkan àtijú, ó sì tún fẹ́ bà Yorùbá lórúkọ jẹ́. Kábíyèsí wa lòun fi àsìkò ìránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá, pàápàá àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá, pé àsìkò ti tó kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n ṣera wọn lọ́kàn, kí wọ́n ṣera wọn lóṣùṣù ọ̀wọ̀, nítorí pé àjòjì ọwọ́ kan báyìí ò lè dágbèrò dórí, bẹ́ẹ̀ lẹ́nìkan kì í sì já àwádé. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jà mọ́ wọn ní bí a bá ṣera wọn lọ́kàn, ìgbà náà ni Yorùbá lè dé ilẹ̀ lérí. Wọ́n ní fún ìdí èyí kí gbogbo ajìjàǹgbara kan tètè padà sí ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún un, nítorí pé ó ní èròǹgbà rere fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀, tó sì ní eléyìí ìní yóò gbé Yorùbá dé ilẹ̀ lérí.